Ẹ káàbọ̀ padà, Miliki Express lètò, ètò náà ní Miliki. Nígbà tá à ń lọ lẹ́ẹ̀kan wa ní aná lálejò fún yín, àlejò ńlá ni wọ́n, ọkùnrin sì ni wọ́n pẹ̀lú. Ẹ dẹ̀ má gbàgbé pé èní ní Saturday, ẹ mọ̀ gbogbo ibi tá a ti gbé gèlè lọ, gbogbo ibi tá a dẹ̀ tún gbé fìlà lọ, gbogbo bó ṣe ń lọ ẹ̀. Èní ìyá máa ṣe kí ni, a máa ja èsì tán, torí ẹ ṣáà jókòó, ẹ mọ́ kúrò ń di móhùnmáwòrán yín o, torí fàájì ṣe kí ni, fàájì sùn lọ lẹ́ni. Àlejò wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọkùnrin ni wọ́n, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Alhaji Quadri Ọba Ọwọ́ Àdúrà. Alhaji.
Pàtẹ́wọ́ fún wọn.
Mo pàtẹ́wọ́, kí ló ń sọ yìí?
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tó wò mí nílé. Gẹ́gẹ́ bí àwọn atọ́kùn ṣe sọ, orúkọ mi náà ni Alhaji Quadri Yusuf Ọba, tí gbogbo èèyàn mọ̀ sí Ọwọ́ Àdúà.
Ẹ Ọba Ọwọ́ Àdúrà.
Ọwọ́ àdúrà.
Àdúà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe rí orin Ọwọ́ Àdúrà ẹ, mo kàn fẹ́ kẹ́ bá kọ̀kọ́ bá a já wa ara lé sí ní ṣókí.
Tó ọ̀pọ̀lọpọ̀ ará ilé náà tó wò mí náà ni wọ́n ti mọ ohun yẹn náà sì ti mọ orin yẹn, àmọ́ wọn ò tuntun kọ fáǹfààní àwọn tó ń ṣe ń wò for the first time, tó jẹ́ pé
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
ìjókòó wọn àkọ́kọ́ nìyí. Máa ní ọwọ́ àdúrà tí mo tẹ́, ọwọ́ àdúrà tí mo tẹ́ o, màmá jẹ́ ń káwọ́ yẹn ló fífo.
Okay. Yeah.
Gbogbo ìgbà tí a bá ti jí, ká máa dúpẹ́ fọba Olúwa, ká sì máa kún fún àdúrà o. Yàháyù yàkọyùmù ọgọ́rùn-ún ní kàmí àjíṣe.
Yeah.
Ká máa sọ fọlọ́hún wípé jíjí tí mo jí lé ní Ọlọ́run láti wá ohun tí màá jẹ lọ.
Hey.
Gbogbo ìrìn mi kò já síre, màmá jẹ́ ń jáde lékú lọ́wọ́, má sì jẹ́ ń pàdé léní ní àpùrọ̀ mọ́ ní túntà kò ní.
Hey. Àmì o. Àmì o.
Ọlọ́run kò gbé mi lékè o, kí n má gbórí ìrìn rẹ̀ wọ́n ẹ̀ o, kí n bá dunnú padà sílé mi.
Àmì o.
Ọwọ́ àdúrà tí mo tẹ́, ọwọ́ àdúrà tí mo tẹ́ o, màmá jẹ́ ń káwọ́ yẹn ló fífo.
Okay. Ah.
Ó dà pé àjọ wà ń bẹ̀ ní sá.
Oh Lord. Tóyìn.
Tá a bá fẹ́ ṣe fídíò ẹ̀ dà pé màá invite yín.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣaláì má invite wa.
Kò sọgbọ́n ẹ̀. Tó bá jẹ́ pé orí tí mo sílẹ̀ yìí, máa ẹ mọ̀ pé alájà lèmi fúnra mi torí màá bo gbogbo ẹ̀ tán
Ó ti tán
Ọmọ bó ṣe ń
ni.
lágbára Ọlọ́run.
ṣe mí ni kókó máa kọrin yẹn lọ fún mi.
Àyìnkẹ́ ò notice nǹkan kan ni.
No, ohun yín. No, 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 no.
Ṣé wọ́n notice nǹkan kan?
Kí ni ẹ, Tóyìn?
Now.
Ìgbà wo lo rò pé a gbọ́ ohùn yẹn gbẹ̀yìn? Ìgbà tá a lọ sí Saudi Arabia last ni.
Ah. Last.
Man tí a pàdé níbi o ti understand yẹn, ìgbà yẹn la gbọ́ ohùn yẹn last.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ìgbà yẹn láti Tóyìn ò parọ́, ò parọ́,
Ẹ̀hẹ̀n.
Ẹ káàbọ̀ láti Saudi Arabia.
ò parọ́.
Ẹ sì jọ àwọn ará Saudi náà lóòótọ́.
Bàjẹ́ bàjẹ́.
Gbàtà débẹ̀ Tóyìn ò sọ.
Wọ́n kó wa jẹ́ Saudi.
Wọ́n káràmásìkí àwọn ọmọ pé
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah,
yé àwọn ọmọ rẹ̀ Tóyìn rè Àyìnkẹ́.
ah, Àyìnkẹ́ rèé.
Ó ga jù.
Wọ́n sáré ràgàbò wá tán.
Ní Saudi náà,
Bẹ́ẹ̀ ni.
Ah, ó serious, Alhaji.
Ọlọ́wọ́ san alẹ́ san rí.
Àmì, àmì. Ẹ Alhaji, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ẹ tẹ.
Náà.
Mo mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń kọrin, ẹ̀yin aráalé.
Iṣẹ́ pọ̀.
Wọ́n tún ṣeré orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ṣe kí ni, wọ́n tún wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ irú iṣẹ́ táwa náà ṣe. Ẹ̀yin náà rí pé iṣẹ́ yẹn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ẹ tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ ń kọrin, ẹ̀ ń ṣeré tíátà, ẹ̀ tún ṣe presenting? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn?
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ń wò wá nílé, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ ibi tí a ti bẹ̀rẹ̀, a dúpẹ́ ibi tí a bá dé, ibi tí a sì ń lọ náà kí Ọlọ́run kó mú wa débẹ̀ nírọ̀rùn.
Àmín, àmín.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè wípé báwo ni mo ṣe di sọ̀rọ̀sọ̀rọ̀, báwo ni mo ṣe ń kọrin, báwo ni mo ṣe, ẹ̀bùn Ọlọ́run ni gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé gbogbo ohun tí à ń ṣe láyé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a wà nílé ìwé àkọ́bẹ̀rẹ̀, nígbà tí mo wà ní primary school, mo like eré orí ìtàgé gan.
Okay.
Nígbà yẹn kọ́dà nígbà tá a fẹ́ ṣeré àkọ́jáde, nígbà tá a fẹ́ ṣeré jáde, a ṣeré orí ìtàgé gan nígbà náà lọ́hùn. That was 1984 kọ́ yẹn. A ṣeré orí ìtàgé gan, eré kan tá a ṣe ń gbà náà. Gbà yẹn máa ń orin la máa fi ń ṣeré.
Okay.
Gbà yẹn, ọmọ ọba ló sọnù, ọmọ ọba là ń wá, Adébísí Adémọ́lá, gbówó bá dé ẹ mọ́jà bára wa sọ̀tá o. Yéè, rárá rárá mo rá kíyọ̀ máa sọ yẹn, so gbọ́, Olúwa tó dà wá pọ̀ kò mà níyàwá o. Àṣẹ. So gbórùn àǹkan báyẹn náà ni a fi bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí ọmọ Ìlọrin ni mí,
Oh, okay.
Okay.
ọmọ bíbí ìlú Ìlọrin ni mí. Àdúgbò tí wọ́n sì ti bí mi, àdúgbò àwọn àfáà ni.
Mhm.
Ilé ẹ̀kún sọ̀rọ̀ ló kọ́lé wa ń jẹ́ Lágbàjì nílọrin. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ti mọ̀ pé Ìlọrin kéwú là máa ké.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo jáde ilé ìwé àkọ́bẹ̀rẹ̀, wọ́n ní kí n sá lọ ilé kéwú ni. Mo bẹ̀rẹ̀ ilé kéwú. Mo lọ ilé kéwú, mo ń lọ ilé kéwú mẹ́ta papọ̀ lásìkò kan náà. Màá lọ láàárọ̀ ilé kéwú wàhálà pẹ̀lú àwọn tí kò alefi bá ta sa ajáre mu ẹ̀hẹ́n. Mo tó bá di ní alẹ́, Màá lọ sí ilé kéwù kan à ń pè ní ilé kéwù Olóhùn Oyin ní Mọ́tàláì. Màá mọ̀ lọ síbẹ̀, ìyẹn à ń kọ́ nípa Arabic ńbẹ̀. Gbà tó di àsìkò kan, mo wá tún darapọ̀ mọ́ ilé kéwù míì tó jẹ́ ilé kéwù aláàárọ̀ bákan náà, ìyẹn à ń pè ní Jawahir Islamiyya, ìyẹn wà lágbàjì.
Okay.
Gbà tó yá, a kó lọ sógidi. Kí Ọlọ́run bá wa fọ̀run kí àwọn afáwa náà, Alhaji wa Muhammad Gali, kí Ọlọ́run dákun mọ́sá bá wa kẹ́ wọn.
Àmín.
So ńbẹ̀ mo wá wà. Bàtà wa jáde lè kéwù tí mo kú ńbẹ̀, mo wá padà wá sèkó níbí. Bàtà mo wá dẹ́kọ̀ọ́, mo wọ Markaz. Bàtà mo wọ Markaz yẹn, mo wá ń try láti tún, mo fẹ́ ní ìmọ̀wé. So mo bọ̀dá mi kan wá ń bẹ, à ń pè ní bọ̀dá Abbas. Wọ́n sábà mi gba fọ́ọ̀mù diploma ní College of Education, Kwara State College of Education. Mo wá wọ bẹ̀. So gbàtí mo wọ bẹ̀ yẹn náà, mo lọ ọdún 3, mo wá ń ṣọ́tùlẹ̀ síra wọn, ibẹ̀ sí Markaz, ibẹ̀ sí Markaz, torí sandwich program ni.
Okay.
So pàtí mo sá lọ ọdún 3 yẹn náà tán, mo parí, ìwé wa wù mí ká gan pé mo sá fẹ́ kàwé yìí mọ́ kéwú. So bá darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ kan, Ìlúpéjú Grammar School.
Okay.
So mo sá lọ bẹ̀ for bí ọdún mélòó kan. So mo wá bá wọn ṣe àwọn exam kan. So pàtí mo ṣe exam yẹn, Ọlọ́run ní kí n pass, mo fi wọ LASU. So láti lọ ṣe part time program ní mo wá lọ study history and international relations
Okay.
Okay.
ní LASU. So títí pàtàkì tí mo kúrò ń bẹ̀, time tí mo kúrò ní, tí mo parí ní College of Education yẹn, ó jẹ́ time kan náà pẹ̀lú ìgbà tí mo ṣe tán ní Markaz náà. That was 1994. So ìgbà tí mo wá ṣe tán, before then, kó tó di pé mo wá sèkó rárá, mo ti ń kọrin díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan. Mo ṣe ẹgbẹ́ kan à ń pè ní Sumratu Suadai, ó wà lóde Aláùsá. Pàtó yá, mo tún jẹ́ ẹgbẹ́ kan à ń pè ní Diyaudeen. Nínú Diyaudeen yẹn ni mo ti wá ń kọrin díẹ̀díẹ̀. Mo ń jẹ́ assistant sing leader fún àfáà kan gbà yẹn à ń pè ní àfáà Abdulrasaq Ọlọ́ndáre.
Okay.
So àfáà Razak yẹn ni máa ń kọrin, Ibrahim Dare. So àwọn lead, èmi ń back wọn up. Tí wọn bá sí around, èmi á kọrin. So bá a ṣe ń ṣe nìyẹn títí gbà tí mo wá dẹ́kọ̀ọ́, mo tún wá join ẹgbẹ́ kan náà tó ń pè ní Golden Voice of Islam. Nínú Golden Voice of Islam yẹn, wọ́n tún ní sing leader tí mo dé bá, à ń pè ní brother Habib Hamzat. Ìyá ń kọrin, èmi náà ń back ẹ̀ up. Mo dẹ̀ múrin kọ, mo mọ̀ lúlù.
Okay.
So méjì máa ń ṣe fún ẹgbẹ́ yẹn. So ìgbà tó yá, wá díjọ́ kan, wá ní play kan ní Jẹ̀dẹ̀. So brother Habib yẹn wà ní school gbà yẹn, gbà wọn wà ní Unilag, wá jẹ́ time táwọn ń ṣe exam lọ. Ah, àrẹ fẹ́ kí play yìí bọ́, báwo la ṣe fẹ́ ṣe? Wọn ẹ jẹ́ kí èmi náà lọ kọrin, jẹ́ kí n lọ lead, kò sí wàhálà ń bẹ̀ náà. Bẹ́ẹ̀ around 1990 or 1991 sáà ní program yẹn. Bá a ṣe lọ sí Jẹ̀dẹ̀ nìyẹn, làbá lọ. Bí mo ṣe lead nìyẹn, bá kọrin, mo sá kọrin jọ yẹn, ẹ̀bùn tó ti wà lára.
Ó ti wà.
Mo kọrin jọ yẹn, inú ẹni kò di dùn, wọ́n surprise pé ah, yẹn ni pé ó ti ẹ̀ mọ nǹkan báyìí sọ̀rọ̀ tẹ̀ hide láti jọ yẹn. Mi ò hide, mi ò rán wo tí bá dé, màá máa wojú lẹ̀. So ǹjọ́ táyé bá yọ fún mi láti show skill tèmi náà, màá show ẹ̀.
Èyí
So mo ṣe bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Pàtó wáyà tó wá di 1994, ìgbà tí mo jẹ́ ní Markaz 1994 yẹn, tó wá di 1995, mo wá lókè jẹ́ kí n dá organisation tèmi lẹ̀. So láti gbà yẹn náà mo ti bẹ̀rẹ̀ sí kọrin, mo ti bẹ̀rẹ̀ sí kọrin, mo ti bẹ̀rẹ̀ sí kọrin. So mo wá ṣe àdá band tèmi lẹ̀. Nígbà yẹn mo pè ní Islamic Music Propagation of Nigeria. Abẹ́rẹ́ pàtó di 1999, mo wá ṣe first record.
Okay.
Ìyẹn la pè ní Ọwọ́ Àdúrà yẹn.
Ọwọ́ àdúrà.
Okay.
Náà lè gbọ́ tí mo kọ́ ń bẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Okay.
So ìgbà tó di 2001, mo lọ sí first hajj.
Yeah.
Mo lọ Maka.
Okay.
So Maka mi yẹn, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé máa ń fira mi ṣe lẹ́sìn fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Léyìí tó yẹ kó máa dẹ̀ fẹ́ káwọn èèyàn tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀ nísìn náà ni pé tó o bá fẹ́ lọ Maka nígbà kan, bóyá o gba fọ́ọ̀mù, o ti ṣe gbogbo ètò ti tò, Ọlọ́run wá kádàrá pé Maka rẹ lọ, wọ́n bànújẹ́ rárá. Ó ní ntọ́lọ́run fi ṣe.
Bẹ́ẹ̀ni.
First hajj mi tí ń bá kọ́kọ́ lọ, ó yẹ kó jẹ́ 1995 ní ìgbà kọ́kọ́ lọ sí hajj. But 1995 yẹn a ti gba fọ́ọ̀mù. Ọdọ́ apẹ́ ká tó gba fọ́ọ̀mù, torí ẹni tó fẹ́ràn mi gbà yẹn, a máa lọ ṣàdúrà lọ́dọ̀ ẹnìkan ni. Tábàjá ń ṣàdúrà lọ́dọ̀ ẹ̀,